Ó lanu kọrin, mo kọ pẹnikíyọ. Ilé mọ́tò lágbọ́pọ̀kùn lọ́dà. Èwo tún ní tètè kíkún séré kò dé ṣàjẹ́. Èwo tún ní tètè kíkún. Ibi tèmi náà ti ń rí ìjẹrin mo ni mo mú lọ kó tó dì mí lọ́wọ́ mú bẹ́ẹ̀. Mi ò lè wọbẹ̀ mọ́ báyìí.
Everybody mọ̀ pé Obesere wà òkè láti ilẹ̀. Ó ṣe wá jẹ́ ilẹ̀ tí mo lọ bí ìjẹ tó ráàrin yẹn ò yé mi.
Ó wà òkè.
Everybody mọ̀ pé
Ó wà òkè.
Pé pàpàtọ̀ síbẹ̀.
Ó wà òkè. Àbí fake life ló lò.
Ẹ láti ilẹ̀.
Tọ́ba máa wí wọn pè wá lálágbé. Tọ́ba máa wí wọn pè wá lóòlì fújì. Òtítọ́ ọ̀rọ̀ àwọn kan bá fújì jẹ́. Decent fújì ní táwa o, kò sólè gbàlà láàrin àwa.
Ní fújì wo ló ní gbanáwà lẹ́yìn wọn?
Ẹ̀mọ́ olórin tó ti jáde lára mi.
Bíi
Súlè Bàbá Kékeré tí mo dárúkọ yẹn.
Súlè Bàbá Kékeré.
Àdìsá Sálíù ó jáde. Wọ́n tó bí márùn-ún lẹ́yìn mi tí wọ́n jáde ní ìdíṣẹ́ orin tó ń kọ Ṣínà.
Dákànní.
Alábí ọmọ alálùbáríkà ni. Kọ́rẹ́ǹsì náà ọmọ alálùbáríkà ni. Ẹ mọ̀ pé owó máa ń gùnyàn, òṣì máa ń gùnyàn. Ọlọ́mọ ẹ̀ kó sì gùn wá. Tí àwọn alájà àgbà bàbá mi tán bá play, tán bá set irinṣẹ́, àwa yẹ máa lọ wá speaker méjì kan. Wọn ò ní pè wá léré party yẹn o. Iṣẹ́ àná máa ń gbé mi sí ngbà yẹn ní kékeré. Tí bá táwọn bá ṣeré ní 2 lóru, tèmi bá bẹ̀rẹ̀ eré ní 2 lóru yẹn, gbogbo èrò ọ̀dọ́ wọn yẹn máa kó mẹ́. Ṣé Àyùbá ló wà níta nígbà yẹn tó ṣe ọ̀rẹ́ mi tó pa Délé Gíwá ojú ẹ̀ tó gbà wọ́ọ̀dù. Record mi ò tí ì jáde nígbà yẹn.
Jáde.
Èmi ti wà studio làwọn Concord Paper, Tribune, wọ́n wá bá mi Livery Music pé àwọn gbọ́ pé mo fẹ́ ṣe record síta, pé ṣé wọn pa Àyùbá ló wà níta. Mo ní I will slap Àyùbá award.
Eh?
Àjàlá ló kọ́ gbé mi jáde sínú Concord Paper.
Àjàlá wo?
Ọlábísí Àjàlá tí Barrister ní kéèyàn ìṣẹ́ ló mọ̀mọ́dé gun kẹ̀kẹ́ láti Èkó lọ sí Amẹ́ríkà.
Prof Idris, ní káàdì ẹ̀, látìgbà tí Síkírù Àyìndé Barrister ti jáde láyé, onífújì tuntun míì wo lẹ rí tó ti jáde?
Látìgbà tí
Barrister ti jáde láyé. Ẹ tún káàbọ̀ sí orí ètò yìí lónìí. Àgbà olórin kan ni a tún ní lálejò, ìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé. Kódà ọ̀rẹ́ gidi làwọn àtòbésèrè.
Ayé àtijọ́.
Ẹ́? Ṣé ẹ lọ bí ìṣílé ni?
Èmi kẹ ẹjọ́ máa tanra yín. Fake life làwọn yẹn ń lò ní tiwọn. Ẹ má fi léwélé. Ó ṣe cocaine àbí ó kọjú orin tó kọ yẹn lọ.
Bọ́tá ti rí gbogbo ẹ̀ náà lórí social media.
Ah, ẹ má yẹ ká tú ọ̀rọ̀ lẹ o, ẹ jẹ́ ká kó lórí.
Ẹ dárúkọ yín fáwọn èèyàn sà.
Èmi làdìsá pẹ́ẹ́nìkì Ìdírí Adé number one. Mo tún ti gbé fújì mi dé o, Lọ́fàdìsá number one. Akọ́nà give double Lọ́fàdìsá number one. Ayége straight to the world, Lọ́fàdìsá number one. Lọ́fídrísà Àdìsá ló ń kí gbogbo lé. Pẹnikíọ̀ gbogbo Ayége wọn.
Love Idris Àdìsá.
Ọlọ́run ló ṣọlá. Bẹ́ẹ̀ni. Pẹnikíọ̀.
Pedicure.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣọwọ́ ni.
Ìdí tí orúkọ yẹn fi jáde ni pé nígbà tá a fẹ́ ṣe record 92 tí mo fẹ́ gbẹ eré kan ní Sùúrùlérè. Ìgbà tí mo wá débẹ̀, wọ́n ní obìnrin yẹn ò sí lépò, wà ní ṣọ́ọ̀bù saloon. Ìgbà tí mo wá débẹ̀, mo wá rí kí náà ń ṣe, wọ́n ń ṣe kọ́ náà ń ṣẹ̀ṣẹ̀. Mo ní kí náà ń ṣe, wọ́n ní pẹnikíọ̀. Ah, eléyìí máa fi ṣe title record mi o. Bí mo ṣe practice orin yẹn tí mo kọrin, mo lánú kọrin, mo kọ pẹnikíọ̀.
Mo lanu mo kọrin, o.
mo kọ pẹnikíọ̀ Mo lanu kọrin, mo kọ pẹnikíọ̀. Ilé mọ́tò lágbọ́pọ̀kùn lọ́dà. Èwo tún ní tètè kíkún séré kò dé ṣàjẹ́. Èwo tún ní tètè kíkún. Àwọn kan bẹ́ẹ̀ ní ìgboro, àwọn yẹn bẹ́ẹ̀ ní Ìkẹjà, àwọn yẹn bẹ́ẹ̀ lóṣòdì. Iṣẹ́ owó ni wọ́n ń ṣe. Ọlọ́mọge don't be a fucker, find something to do. Mo forin ṣe wàásù ní mi ò bẹ́ ní kankan wí o. Bó ṣe lọ nìyẹn.
19
92.
Ní first record yín.
Bẹ́ẹ̀ni. Mi ò ṣọmọdé ń díṣẹ́ yìí, 45 years ni mí lórí stage. 1980 ni mo bẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ́.
45?
Yes, àwọn ọmọ ẹ̀yìn mi làwọn yẹn.
Níta ni?
Òbésèré.
Papa.
Ah, ṣé mò ń yọ sọ ni?
Tọ́ síbẹ̀.
Mo kéré lójú, mi ò kéré níkùn.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin gangan?
Ẹ bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ni pé nígbà táwa ń kékeré, ṣe mọ̀ pé tẹlifíṣàn white tán máa ń ṣí, gbogbo èèyàn kan ló nílé. Daddy mi nínú pálọ̀ wa ń bẹ̀ yẹn. Tó bá ti ṣí bẹ́ẹ̀ yẹn, tó bá di ìrọ̀lẹ́ báyìí, wọ́n máa ń play Barrister, Kollington, Salawa, tí gbogbo èrò máa kún sí di tẹlifíṣàn wa lójú window nǹkan kan. Ibi Barrister yẹn ni mo ti wá ń wò pé, ah, kébì náà máa dọ́gbọ́n kọrin yìí. Tí bá ti wá dé school, tá bá ti wà ní break time, màá ṣáà máa lọ kó àwọn ọ̀rẹ́ mi jọ, a máa lu desk, màá máa kọrin. Ìgbà míì tíṣà máa nà wá, tán ti máa lo aago pé kó wọlé sínú class, tá a máa ṣì wà níbi tá a ti ń ṣe practice. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Màmá mi kẹ̀dẹ̀dẹ̀ oúnjẹ ló ń tà nígbà yẹn. Táwọn bá ti lọ sọ́jà báyìí, èmi ti máa káwọn ọ̀rẹ́ mi jọ sínú ṣọ́ọ̀bù oúnjẹ wa. Àwọn tó bá ra oúnjẹ àní tá ń jẹ. Tí màmá mi bá ń bọ̀ yìí, tó máa gbójú ń lò jáde, tó máa gbẹ náà jáde, tó máa sọ fún màmá mi pé ọmọ yín a fẹ́ jẹun látàárọ̀, ààrùn oúnjẹ jẹ o. Orin náà ń kọ́ bí o. Màmá mi ò dẹ̀ fẹ́ gbà kí n kọrin àti bàbá mi. Mo ṣàbẹ̀ sí bí àwọn èèyàn sí wọn pé kọ́ jọ nítorí Ọlọ́run mi látọkàn. Bí mo ṣe rà Aláàjì Àgbà àtàlájì Kollington lórí stage ló jẹ́ kí ẹ̀mí tèmi náà wà nídìí iṣẹ́ yẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ orin nìyẹn.
Ẹ wá lọ sọ́dọ̀ ẹnìkan lọ kọ́ ni àbí báwo?
Mi ò kọ́ṣẹ́ níbì kankan. Ẹ̀bùn Ọlọ́run ni.
Láti ilẹ̀.
Wàláì tàláì, mo fọlọ́run búra, mi ò kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnì kankan, mi ò lu ṣẹ̀kẹ̀rẹ̀ níbì kankan. Ọlọ́run kàn fi sí mi lẹ́mìí láti máa kọ́ ni.
Àdúgbò wo lẹ̀ ń gbé ńgbà yẹn?
Agége ni, Ṣàngó Agége.
Ṣàngó Agége náà. Ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ sí jáde yẹn, àwọn olórin wo lẹ máa rí ládùúgbò lágége?
Àwọn ọ̀gá mi ni Lọ́fàsís, Second Barrister, Agbádá Owó, Fancy Ayálàmú, Ṣàdúrà Èjìrẹ́.
Àwọn ló wà lágége.
Àwọn tó jọ̀gá mi nìyẹn.
Ní Mushin kọ́, àwọn olè ń gbúròó ńgbà yẹn?
Ní Mushin ńgbà yẹn, àwọn Mọ̀súrà Àkàndé. Mọ̀súrà Àkàndé, Aláṣẹlà. Àwọn yẹn ni mò ń Mò ń gbọ́ nígbà yẹn.
nígbà yẹn.
Àwọn Súlè Katapila.
Àwọn Kámúlánsà ńkọ́?
Kámúlánsà, ọ̀gá Àlàbí. Gbogbo àwa yẹn set ní àwa yẹn. Ìsìnkú àbáka ọmọ ẹ̀yìn àwa làwọn yẹn.
Now, báwo lẹ wá bẹ̀rẹ̀ sí develop orin yẹn?
Ẹ mọ̀ pé mo sọ fún yín nígbà tí bàbá àti ìyá ò fún mi láyè láti ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn ṣáà lọ bá mi bẹ̀ wọ́n pé àmọ́ ibi tó rí ń bẹ́sẹ̀ rè kó tó di pé wọ́n fún mi ní àyè.
Àyè.
Àtìgbà yẹn tó dẹ̀ ti fún mi láyè, Ọlọ́run dẹ̀ fàlùbáríkà sí. Tí àwọn alájà àgbà bàbá mi tán bá play, tán bá set irinṣẹ́, àwa yẹ máa lọ wá speaker méjì kan, wọn ò ní pè wá léré party yẹn o. A máa lọ dọ̀bálẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ káwa náà ṣe nǹkan kan níbi ìyá lọ gbé speaker gbọ́rọ̀ méjì báyìí ni a máa kólẹ̀.
Káà náà ṣeré.
Táwọn bá wà lọ́ọ̀kan, orí iṣẹ́ àná máa ń gbé mi sí ńgbà yẹn ní kékeré. Tí bá táwọn bá ṣeré di 2 lóru, tèmi bá bẹ̀rẹ̀ eré ní 2 lóru yẹn, gbogbo èrò ọ̀dọ́ wọn yẹn máa kó mẹ́. Wọ́n máa fẹ́ wo ọmọ kékeré tó ń kọrin yẹn.
tó ń kọrin
Bí Ọlọ́run ṣe di pé èmi náà bẹ̀rẹ̀ sí gbèrè.
Ṣe Barrister náà dẹ̀ máa kọrin lọ́wọ́? Àbá máa ti ṣe tán?
Wọ́n máa kọrin lọ́wọ́, èmi máa ní sùúrù pé bóyá máa dúró, máa dúró. Táwọn bá ti wá dúró yẹn, èmi máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Tí bá ti bẹ̀, àwọn èèyàn gan ló máa ń bá mi fà pé Alhaji ìwọ náà lọ, Idris lọ kọrin, lọ kọrin fún wa, lọ kọrin fún wa, ká gbọ́ ohun tó fẹ́ wí. Ẹ̀mọ̀ pàgọ́lọ́ làwa ṣáà ń lù gbà yẹn. Tabalẹ̀ ti bẹ̀rẹ̀ tí wọ́n ti gbé mi sórí iṣẹ́ òlé pákó yẹn tí mo ti kọrin báyìí, gbogbo èrò máa kó iṣẹ́ àbọ̀ látọ̀hún. Wọ́n fẹ́ wo eléré náà, kò sẹ́ eléré náà tí mo pàdé ńgbà yẹn bí mo ṣe kéré tó ńgbà yẹn, wọ́n á kàgà kó lọ́dọ̀ ẹ̀. Ẹ̀bùn ni, ẹ̀bùn tó wà ńbẹ̀ ni pé ọmọ kékeré náà ń fojú wò pípọ̀ ọmọ kékeré wo ló ń kọrin yẹn.
Ló ń kọrin. Báwo ló yẹ wá di pé ń sún síwájú débi pé ń ronú record?
Kò yí pé mo ronú record. A máa ń lọ play dáadáa, play tá ńgbà yẹn, àtẹ̀ ronú record. Mo lọ ṣeré ní Ifọ̀ ní side gbogbo yẹn, mo lọ play nínú àwọn record company Ivory Music. Manager wa wá sí party yẹn, party mọ́jú la máa ń ṣe ńgbà yẹn. Wọ́n ń ṣòkú àwọn àṣà wọn náà ń ṣe òkú yẹn. Wọ́n á play. Bàbá yẹn wá wo eléré bíi márùn la wà ńbẹ̀. Bàbá yẹn wá wo pé agbóhùn lè ro kún rẹpẹtẹ yìí. Òun náà ṣáà dìde, àgbàlagbà dẹni. Bó ṣe dìde wá nìyẹn. Tó wá wò pé, ah, ta ló ń play? Ó wá gba káàdì mi lọ́wọ́ mánéjà mi pé òun náà wá fún ọ ní káàdì wọn pé Ivory Music làwọn wà, EMI record lọ́n jẹ́ gbà yẹn. Àyìnlá ló wà ní record company yẹn. Wípé ṣé a lè ṣe record fáwọn? Àlá máa ṣe o. Ibẹ̀ yẹn gan, ìgbà tí inú wa dùn dé, àmú lọ́ọ̀yà dání.
Níjọ́ tá a lọ la sáré tọwọ́ bọ̀wé ọdún 3.
Ẹ fẹ́ ṣiṣẹ́.
A fẹ́ ṣiṣẹ́ pé àtẹ̀rẹ́ ni tó fẹ́ ṣe record fún wa. Ìgbà yẹn mọ̀ pé olórin tó bá wà nínú pépà ńgbà yẹn, Àjàlá ló kọ́ gbé mi jáde sínú Concord paper.
Àjàlá wo?
Ọlábísí Àjàlá tí Barrister ní kéèyàn ìṣẹ́ ló mọ̀mọ́dé gun kẹ̀kẹ́ látẹ̀kọ́ lọ sí Amẹ́ríkà. Fàṣẹ Àlàmọ́ ọ̀gá mi ló ń play nínú Ògúnjì compound tí màmá mi rán mi látàǹgbà yẹn. Tí mo lọ wòran, mo dẹ̀ kéré gan, mo ṣáà wòran, mo ṣáà rí bàbá yẹn tó ń ya fọ́tò pàràpàràpàrà. Ah, tí Fàṣẹ Àlàmọ́ ń kì bọ́n ṣe wá yí sẹ̀dá, mo dẹ̀ tí máa ń gbórúkọ ẹ̀ tí Barrister máa ń pe Lábísí Àjàlá. Bí mo ṣe lé nìyẹn, mo kàn lé bá ní bá kí ẹ káàsà ló ní báwo ni ọmọ mi? Mo ní ẹ̀sà olórin ni mi. Ó ní ìwọ ń kọrin. Mo ní bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ yọ báírò ẹ̀ jáde lápò àtìwé. Ó ní mo lè máa play next week. Mo ní a máa play ní Ìkẹjà ní Podo pẹ̀lú àwọn Adébáyọ̀ Àrẹ̀mú nígbà yẹn, Muyideen Àkànní, àwọn eléré pọ̀ gan tá a play ní Ìkẹjà jọ yẹn. Bí Àjàlá ṣe wọ party báyìí, ó dàbí bí MC bá wọ ojú agbo ni. Bí èrò ṣe máa ń rọ́ tẹ̀lé yẹn, bí èrò ṣe ń rọ́ tẹ̀lé, ó ṣà wá mi kiri ojú agbo. Nígbà tó dágbo mi parapara para para para, Àjàlá ló kọ́ gbé mi sí pépà. Tẹ́ pé gbà yẹn iṣẹ́ mi wá bẹ̀rẹ̀ sí gòkè. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbéṣẹ́ ńlá fún mi pé ah, Love Idrisu la máa pè, Love Idrisu la máa pè, tí mo kàn ń travel káàkiri. Ìyẹn ló fa ti ọ̀rọ̀ ti record tí a wá ṣe.
Tẹ́ẹ̀kan
tá a fi sign, tá a mú lọ́ọ̀yà dání. Nígbà tá Ọlọ́run dẹ̀ máa ṣe, Àyùbá ló wà níta nígbà yẹn tó ṣe ọ̀rẹ́ mi tó pa Délé Gíwá ojú ẹ̀ tó gbà award.
Ààrẹ ni tó padé légí wá ojú ẹ̀ ajá. Record tí náà bá jáde.
Record mi ò tí ì jáde nígbà yẹn.
Kò jáde.
Èmi ti wà studio làwọn Concord paper, Tribune, wọ́n wá bá mi Livery Music pé àwọn gbọ́ pé mo fẹ́ ṣe record síta, pé ṣé wọn pa Àyùbá ló wà níta. Mo ní I will slap Àyùbá award.
Eh?
Pé I will slap Àyùbá award nígbà yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀?
Mo sọ, headline paper ni, kò ń ṣe bóyá àyọ̀rọ̀ sọ àyọ̀ kìíní kan sọ. Ìgbà yẹn èmi Àyùbá ló wà níta gbà yẹn. Ìgbà tèmi náà máa jáde, mo dẹ̀ ti la tọ́tẹ̀m kiri, oṣù kìíní, oṣù kejì, oṣù kejì, títí bí ọdún 3. Pẹnikíọ̀ ni kò sí ìlú tán ti gbọ́n d'Amẹ́ríkà. Ọlọ́run gbé ògo yẹn.
1992.
92, bẹ́ẹ̀ ni.
Now, ìgbà tí record yẹn jáde yẹn, ẹlẹ́ẹ̀ sign, ṣé ẹ wàá rí profit kankan lórí record yẹn?
Ẹ̀ẹ̀kan tó dùn mí jù nìyẹn pé nígbà tí record yẹn jáde, mo lọ bá wọn pé mo fẹ́ ra irinṣẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí yí mi. Màá fi gíwá kẹ̀dẹ̀rẹ̀. Ó sọ fún mi nígbà tí òun náà ajá kí wa pé òun fẹ́ ká ṣe second record fóun. Nígbà mo ní mo ti ṣèwé fún Ivory Music. Ó ní kí ni agreement wa? Mo ní àná agreement kan ju record 3 lọ. Ah, àdẹ̀bàjẹ́ ó fa tẹ̀síbí lọ́wọ́ ni nínú ọ́fíìsì ẹ̀. Ah, ó láwọn kọ́ làwọn ṣe pẹnikẹ́, àwọn jẹun bẹ̀. Ó láwọn jẹun bẹ̀ pé ó yẹ kán gbé mọ́tò gidi fún mi, pé ṣe báwọn làwọn gbé Starbucks fún Òbésèrè, torí àjọjáde ńgbà yẹn àti Sadoka àti Rasheed Ìbàdàn ní 92, àwọn record mẹ́rin tó wà ní Ṣùgbọ́n òun ní òun sọ fún wa pé ah, kádà òun lòún dẹ̀ ṣiṣẹ́ yẹn ni o, pé òun yẹ kóun gbé mọ́tò wa.
ìta nìyẹn.
Mo wá bẹ̀rẹ̀ sí fight mọ́tò yẹn lọ́dọ̀ wọn pé ẹ ra mọ́tò fún mi náà.
Lọ́dọ̀ Ivory Music.
Ẹ àwọn sọ fún mi pé mi ìbọn lọ máa fẹsẹ̀ rìn mọ́, wípé àfi kí n máa gbé taxi tàbí kí n máa ṣátà mọ́tò kiri. Mi ì dẹ̀ lè wọ́ mọ́tò èrò mọ́ torí crowd yẹn ti pọ̀ jù. Mi ò lè dárìn ọlọ́ àwọn army ló máa ń guide mi kiri tí máa ń jáde.
Lórí orin?
Yes, nígbà tí mo wà ń kéré ńgbà yẹn, àwọn army ló máa ń tẹ̀lé mi kiri lọ sí show káàkiri. Ivory Music wọ́n fi ìyà jọ̀ta wa, torí gbà tí mo tán gbà Lájí Àgbà wọlé sínú record company wa ní ta fẹ́ ṣe second record, àti parí second record, third record la fẹ́ ṣe. Tán gbà Lájí Àgbà wọlé, ọ̀n wá fọwọ́ kọṣẹ́ wa mọ́, ọ̀n hàǹgì wa, àdẹ̀ lè lọ́bòmíì lọ ṣiṣẹ́. Mo wá sùn wọn sí court, wọ́n ṣàfowó bíìtì wa ní Nígbà yẹn wọ́n ní ká padà lọ ṣe record yẹn fún wọn.
court.
Ọdún 3 la fi ṣe record tá a wà ní kóòtù nígbà yẹn, kó tó di pé mo ṣe ṣe the last album wọn fún wọn, Fuji Toast.
Ṣé gbogbo record tẹ́ wá ṣe ẹ̀ gbowó rárá ni?
Wọ́n fún mi ní owó.
Bíi change.
Bíi change ni. Ṣe mọ̀ pé ká ní lọ́ọ̀yà wà ń bẹ̀, gbogbo àwọn ẹ̀tọ́ wa yẹn.
Ẹ ti mọ̀ pé iye báyìí la fẹ́ gbà lórí Record dẹ̀ ta.
A ti mọ̀ pé iye báyìí la fẹ́ gbà. Lanu kọrin mo kọ pẹ́ni kí ọ ilé mọ́tò lágbọ́pọ̀ kò lọ́dà, èwo tún ní tètè kíkún ṣeré kò dé ṣàjẹ́, èwo tún ní tètè ẹ̀gbọ́n mi láwa mọ́tò bí ẹni wà kẹ̀kẹ́, ṣé bẹ́mi ní kọ̀ǹdọ́tọ̀, owó mi dà láti iwájú, ẹ sanwó.
Owó mi dà láti iwájú.
Mo ń gbowó mọ́tò,
owó mi dà láti iwájú.
Ẹ sanwó, owó mi dà láti iwájú. Orin àwọn bíi Alhaji Yusuf Ọlátúnjí, Haruna Ìṣọ̀lá, Isaka, Àyìnlá Kollington, àwọn yẹn la máa ń kọ, la máa ń gbọ́ record wọn.
Síra.
Ṣùgbọ́n kò ń ṣe fújì ara wa. Ẹlòmíì lè máa gbọ́ fújì ara wa, ṣùgbọ́n ní tèmi o, kíní ni máa ń gbọ́, Epo Àkàrà.
Now, ìgbà tẹ́ wá ṣetán pẹ̀lú Ivory Music yẹn, ìgbàlẹ̀ á bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ míì, àwọn wo lẹ ṣe fún?
Ẹ mo ṣiṣẹ́ fún Ladmonsor ní mo ṣe fourth record mi nìyẹn.
Fourth record, kí ni title yẹn?
Plenty Sorry.
Gbogbo record ẹ ṣe tó mélòó?
18.
Sá?
18.
18?
Bẹ́ẹ̀ni.
Ah, so àwọn ìrírí wo lẹ ní ìdíṣẹ́ fújì sá tẹ́ ẹ lè gbàgbé?
Ó pọ̀ rẹpẹtẹ o. Ṣé níjọ́ ta fẹ́ lọ play ní ọ̀nà tó gèètì ń bì lábúlé kan bẹ̀, party alẹ́ la máa ń ṣe gbà yẹn, la máa ń lo carrier. Bá a ṣe ń lọ adẹ̀ tí léètì party, a lọ play lọ́sàn-án ní Bàfò, à ń sáré lọ pé ká dé party yẹn níbi 9:30, 10 lálẹ́. Bí táyà iwájú ṣe fòyọ nìyẹn pẹ̀lẹ́rù àwọn ọmọọṣẹ́ mi lórí, gbàgbàgbàgbàgbàgbà, àti ẹ̀tún rò pé mọ́tò máa tọ́ǹbù ní. Aṣáàdúpẹ́ fọlọ́run pé ẹlẹ́dàá ìyàwó, ẹlẹ́dàá bàbá àtànábì kò jẹ́ ká rásídẹ̀ẹ̀tì. Ìgbà tá a máa dé party yẹn, tẹ́sọ̀ táwọn ọmọ wa fi ń já irinṣẹ́ yẹn, mọ́tò tó wà ní cap tó ń páàkì sí party, bí speaker ṣe lọ jábọ́ lu gíláàsì mọ́tò nìyẹn, ló bá fọ́ lóní káàdì ẹ̀ ní mọ́tò yẹn. A bá bẹ ní yẹn títí di aago 1 òru, ó dà ní kọrí o, ó dà fi kọ́ lọ ra a ṣáà lè rà lóru yìí, tá a bá ṣiṣẹ́ náà la máa ra kínní.
rówó
Gbogbo èrò party bẹ̀ títí títí, kò ṣàgbà, ó dáa, ó ṣàfẹ́ ẹ̀dá party ẹ̀rú tán. Aago 4 ìdájí la tó bẹ̀rẹ̀ eré. Olú party dẹ̀ rí pé kò ṣe pé a jẹ̀bi, wípé ìgbà tó ń já níṣẹ́ yẹn lórí òkè ní speaker yẹn rí bọ́. Gbogbo yẹn náà wà mẹ́. Ìjọ kan wa fẹ́ lọ play ní Mile 12, tí yẹ pé àwọn ọmọ mi, mo máa ń èmi ní irinṣẹ́ tèmi, máa ń lọ gbà sí lọ́wọ́ Sàmọ́dì. Wọ́n yẹn lọ load irinṣẹ́ láti Agége lọ sí Mushin lọ́dọ̀ Sàmọ́dì. Èmi dẹ̀ fẹ́ lọ pàdé wọn ní play. Ìgbà tèmi máa dé play, eléré bíi méje ló wà mẹ́.
Méje.
Ẹ èmi ní pọ̀ tí máa débẹ̀ láti bí aago 6 rọ̀lẹ́ àti sec. Tèmi máa débẹ̀ ní tó 8 báyìí, máa yẹn ní Idris, ẹ̀yìn dà, ẹ̀yìn dà? Mo ní àwọn ọmọ mi ti wà mí. Ó ní bo náà wà àárá àwọn ọmọ yìí nǹkan kan. Mo bá ní kò dẹ̀ sí fóònù ńgbà yẹn. Mo láti sáré kí mọ́tò mọ́lẹ̀, ó dé ọ̀dọ̀ Sàmọ́dì ní Mushin. Sàmọ́dì náà ti kó mi ní 6:30 rọ̀lẹ́. Ìgbà tí máa gun bíríìjì Mile 12 yẹn, mo kàn rí pé ọmọ tó ń tọ́tí gbà yẹn làwọn tó máa ń kọ́ tí tẹ̀lé wa nínú àgbárígò yẹn, ó tẹ̀lé wa. Mo kàn rí ọmọ ọlọ́tí yẹn, mọ́tò wa ti yí sí kòtò, ló kàn pé "Aláàjì, aláàjì, aláàjì." Mo bá park, kí ló dé? Ló ní mọ́tò wa ti ní accident o, wípé brake ẹ̀ fail. Àwọn ará National Union ọbẹ̀ yẹn, àwọn ará àdúgbò yẹn lọ́ọ́ bá mi gbé gbogbo àwọn ọmọọṣẹ́ mi bíi méje lọ hospital, tó ń sanwó hospital kí n tó dé, tó ń treat wọn. Ah, mo wá wò pé mo dẹ̀ ti kọ́ ẹ̀kọ́ kan lọ́dọ̀ Aláàjì àgbà pé tó bá gba play, jẹ́ kí irinṣẹ́ ẹ ti wà ń bẹ̀, táwọn ọmọọṣẹ́ bá daṣẹ́lẹ̀ dé party yẹn, kọ́ rí ẹ pé ó wá o.
Irinṣẹ́ ti wà ń bẹ́ẹ̀.
Tó bá lọ, wọ́n máa sú ẹ o. Gbogbo nǹkan tó bá bill ẹ ló máa san gbèsè yẹn o. Ah, mo ṣe rò ní ẹ pé ẹ wá dáńfò kan, a ṣe já ìyànbá set tá a lè já ọ̀lẹ́ ẹnjìníà nìyẹn. Aṣáàrà kò lọ àwọn ilé àwọn boys bíi méje, musa yìí lọ wọ àwọn tí bí ẹ lọ́sibítù, wọ́n ń treat wọn lọ́wọ́. Mo ní ẹ máa ẹ wà ń bẹ̀, a máa ríra láàárọ̀. Bí mo ṣe lọ play nìyẹn. Àwa play yẹn di asset irinṣẹ́ yẹn bóyá bíi to 12 lóru la bẹ̀rẹ̀. Àṣeré dago 9 àárọ̀. Gbogbo èrò party, àwọn tó ń ṣe party lọ́hùn, ọ̀dọ́ wa náà tó wá ń jó ní ọwọ́ àárọ̀ títí títí. Agbayì agbẹ̀yẹ, gbogbo àwọn nǹkan téèyàn ti fèsì níbi iṣẹ́ nìyẹn.
Fèsì, fèsì. Ẹ iṣẹ́ fújì ńgbà tẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ fújì ń sìn gẹ́gẹ́ bí àgbà olórin, kí lẹ rí sí?
Àwọn kan ò ka iṣẹ́ wa ìkún. Ẹlòmíín mú un bẹ́ẹ̀ ni pé kóun ṣáà ti jẹun, kò ṣe pé ó mú ní iṣẹ́. Ẹlòmíín àká àwọn ọmọ lọ play, àti ibi play yẹn ló ti máa fa àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, ó ti sá lọ. Àìmọye olórin bẹ́ẹ̀ ta nígbà tí mo jẹ chairman Fuman lágége, tá a ti treat case wọn sọ yẹn, àwọn òmùṣẹ́ yẹn ní òkùnkùndùn. Báwọn yẹn kan ṣe mú, àwọn alájí àgbà mọ́ ṣe mú, bí Wàsíù Àyìndé ṣe mú, bí Abbas ṣe mú, tàbí Pàṣọ ṣe mú tiẹ̀, Òṣùpá.
Òbésèré, ọ̀rẹ́ ni yín tẹ́lẹ̀ náà?
Ẹ ọ̀rẹ́ ni wá.
Ṣáà ní parí ìjà yìí?
Ah, ìjà yẹn ó strong díẹ̀, nítorí pé kí ni ẹ mọ̀ pé Ọlọ́run má jà tẹ́mi ta ti ń ràánú gbà. Ọlọ́run dẹ̀ ní yẹ̀yẹ́ gbogbo wa. Ibi tèmi náà ti ń rí ìjẹrin mo ni mo mú lọ kó tó dì mí lọ́wọ́ mú bẹ́ẹ̀, mi ò lè wọbẹ̀ mọ́ báyìí.
Everybody mọ̀ pé Obesere wà òkè láti ilẹ̀. Ó ṣe wá jẹ́ ilẹ̀ tí mo lọ bí ìjẹ tó ráàrin yẹn ò yé mi.
Ó wà òkè.
Everybody mọ̀ pé
Ó wà òkè.
Pé pàpàtọ̀ síbẹ̀.
Ó wà òkè. Àbí fake life ló lò.
Ẹ láti ilẹ̀.
Ẹ̀dá tóun tó ń ṣeré láyé ọmọ abẹ́rẹ́ ọlọ́mọ ń ṣàdúrà fún ṣọwọ́ ẹ̀ là ṣàdúrà fún yìí tó dẹ̀ ń ṣèkà ìṣọwọ́ ẹ̀ àṣepè fún.
Lọ́mọ Ẹ wo wá níbi ìjẹ yín tẹ wá ń sọ.
Ibi tèmi ti ráàánú gbà náà ni mo sọ fún yín, tèmi lè mú lọ wá àánú ń bẹ̀ tó dẹ̀ dèmi lọ́wọ́ mú ń bẹ̀. Àlàbí Pasuma, ọmọ alálùbáríkà.
Ẹ Paso.
Pàṣọ ọmọ alálùbáríkà, jẹ́ mi ní èèyàn mi ní. Àlàbí, ìlérí Ọlọ́run kò ní ṣà iṣẹ́. Àlàbí Pasuma mi, ìlérí Ọlọ́run kò ní ṣà iṣẹ́. Ó kọ́lé sí Amẹ́ríkà, ó túra ọkọ sí Nàìjíríà níbi ìlérí Ọlọ́run kò ní ṣà iṣẹ́. Ó rèrè o, wàá rèrè ayé, wàá jèrè o, ẹ wàá jèrè. Tẹni kí ọ ló ń kí ẹ, èèyàn mi pàtàkì, èèyàn mi olóríire, oríire tiẹ̀ náà á kan gbogbo wa o, á kan gbogbo ní fújì. Thank you. Gbogbo àwọn ọmọ yẹn, ọmọ mi tó dáa ni. Òṣùpá èèyàn mi ni, ẹ Màlá èèyàn mi ni, Wẹ́wẹ́ èèyàn mi ni.
Ǹjẹ́ ẹ rántí àwọn onílù yín kankan tẹ́jọ bẹ̀rẹ̀ ṣá?
Ah, wọ́n pọ̀.
Ẹ já ẹ dárúkọ bíi mélòó.
Látòrí Súlè bàbá kékeré, ó ti kú báyìí, kọ́lọ́ba ń foríjì.
Àmín, àmín.
Àlàní Làṣìṣì. Àwọn yẹn lájọ bẹ̀rẹ̀ láti kékeré. Ramon Alápàlà mi, Sákàrà mi, ìyẹn náà ó wà láyé. Gbogbo wọn dẹ̀ wà òkè. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tájọ bẹ̀rẹ̀ eré yìí. Alábí ọmọ alálùbáríkà ni. Kọ́rẹ́ǹsì náà ọmọ alálùbáríkà ni. Ẹ mọ̀ pé owó máa ń gùnyàn, òṣì máa ń gùnyàn. Ọlọ́mọ ẹ̀ kó sì gùn wá.
Àmín, àmín.
Ọlọ́run rẹ̀ ní jẹ́ kí ìgbéraga wọnú ọ̀rọ̀ wa, torí kò sẹ́ni tó kọjá àṣìṣe. Máa bẹ Àlàbí, máa fẹ́ lẹ́dàá ìyá ẹ̀ Àdíjà tuntun ṣaláìsí, màmá ẹ̀, Ọlọ́run jọ sùn re.
Àmín.
Máa fi bẹ Àlàbí kó bá mi forí jì ọmọ náà, nítorí ọmọdé kì í mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ọmọ yẹn, ẹ mọ̀ pé èṣù kò síbi tí ò gbà tí ò lè gbà lòyàn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni máa bẹ Àlàbí kó bá mi forí jì àtàwọn fáǹsì Àlàbí, torí àwọn fáǹsì ẹ̀ náà ni òun náà ń jẹ. Tálàbí ò bá yọ́nú sí, àwọn fáǹsì ò lè yọ́nú sí. Kọlọ́run bá mi gbọ́wọ́ Àlàbí sókè jù bẹ́ẹ̀ lọ. Àìmọye ọmọ olórin tálàbí ti fà sókè, tó ti fà sókè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá mi fún lẹ́sàn-án re. Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ máa lọ sókè, tèmi náà máa lọ sókè, gbogbo tiwa náà máa lọ sókè. Àìmọye olórin tó ti jáde lára mi.
Bíi?
Súlè bàbá kékeré tí mo dárúkọ yẹn.
Súlè bàbá kékeré.
Àdìsá, kí ló ń Sálíù ó jáde. Wọ́n tó bí márùn lẹ́yìn mi tí wọ́n jáde ní ìdíṣẹ́ orin tó ń kọ. Ṣínà.
Dákànní.
Ara bọ̀bọ́ kan náà ń jẹ́ Ṣínà lọ́dọ̀ wa. Ṣídà kan ní ọ̀gá, ẹ̀gbọ́n ló jẹ́ fún mi nídìí iṣẹ́ yìí. Sẹ́ẹ̀tì ni wá, àtàyùbá àti Ṣínà àti Rashidi Ìbàdàn, ẹ̀gbọ́n náà jẹ́ sí mi. Ṣùgbọ́n táìmù kan náà làjọ bẹ̀rẹ̀ eré 98.
1980.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin yìí, àwọn ibo lẹ ti dé, lẹ ti dé, lẹ ti dé?
Mo ti ṣeré ní Kútọ́nù dáadáa, ṣeré ní Ghana, mo ṣeré ní South Africa. Jẹ́ pé mo tún ní àwọn èèyàn tí mo mú jù síbẹ̀ lọ́tùn lósì, tẹ́ pé àwọn náà tún ń kọrin bíi tèmi náà ni.
Love Idris, olórin wo lẹ rò pé ó lè set lẹ̀ tẹ́yìn náà máa set lẹ̀ tẹ́ máa wí, ah, ṣóde ni máa ṣó máa gọbọi báyìí?
Kò sí bẹ̀rù ńbẹ̀. Ṣe bọ́ olùkọ́ fẹ́ kọrin, mi fẹ́ kọrin. Ẹ tá a bá sọ̀rọ̀ Wàsíù Àyìndé, ó máa play, máa play tèmi ni. Torí àjọ play Ìjẹ̀bú dáadáa rí náà. Àjọ play, àwọn play ní other side báyìí, mi play ní other side báyìí. Àdèjọ kọrin, kò sí wàhálà ńbẹ̀. Mo nígbà tí mo ṣeré tán, ìgbà yẹn náà jẹ́ ọba fújì. Tèmi náà dẹ̀ lọ kí wọn. Tán náwó fún mi pé owó Idris, owó kó gbó, owó kó tọ́, owó kíkiri kan má ṣe. Ẹni tó bá gbọ́ láìfù yẹn gbà yẹn, àjọ play lẹ́gbẹ̀ẹ́ ra wa ni. Kí ló fẹ́ di pé a máa bẹ̀rù ra wa? Ṣé wọ́n àjọ fẹ́ di máìkì mu ni?
Ẹ lóò déédéé kán mú irinṣẹ́ yín tó rọ́pò àwọn olórin tá
Àìmọye tán ti ṣe, tán ti tì wá lóhùn dáadáa.
Wọ́n ti ohun tiyín náà.
Àìmọye. A dúpẹ́ fọlọ́run. Ṣé ní gbogbo nǹkan bẹ́ẹ̀, a lè má pass through ẹ̀ kọjá. Ẹ mọ̀ pé Yusuf kọrin kan, ó lẹ́yìn lẹ́ ń béèrè ohun tí ẹ fẹ́ o, ẹni ṣeré lómi àríre gbà, ẹni ṣe bí àríbí lójijì o lẹ́ ń béèrè o, ṣe bẹ́ẹ̀nu yín lẹ́ fi ń béèrè ohun tí ẹ fẹ́. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn.
Ọdún àkọ́kọ́ tẹ́ lọ sí Mẹ́kà, ẹ ti wà ń díṣẹ́ fújì.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìrírí yín? Àwọn wo lẹ bá pàdé ńbẹ̀?
Ní Mẹ́kà tí mo lọ yẹn.
Ṣé ẹ rántí ọdún yẹn?
2010. 2010 mo lọ Mẹ́kà. Ẹni tí mo bá pàdé ń bẹ̀, Ṣáìdọ́pí, ọmọ tó ń tẹ̀lé Òṣùpá ẹ̀.
Ok, Saridon P.
Ṣáìdọ́pí ẹ̀.
Ok.
Òun nìkan ni Fuji musician dájọ́ pàdé Lọ́dún yẹn.
pàdé lọ́dún yẹn.
Ǹdẹ̀ báwọn èèyàn ńláńlá lọ́tùn lósì pàdé ńbẹ̀, láwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn gbajúmọ̀ gbajúmọ̀. Wọ́n ní tọ́ba máa wí, wọn á pè wá lálágbé, tọ́ba máa wí, wọn á pè wá lóòlì fújì. Òtítọ́ ọ̀rọ̀, àwọn kan bá fújì jẹ́. Decent fújì ní táwa o, kò sólè gbàlà láàrin àwa, kò sí bàrà ó láàrin wa sẹ́. Àwa ń ṣiṣẹ́ wa correct o, Ọlọ́run ọba wà lẹ́yìn wa, ọba Ọlọ́run ṣáà ti wà lẹ́yìn wa, ọba Ọlọ́run ṣáà ti wà lẹ́yìn. Ọlọ́run ló ń ṣe, kì í ṣe.
Àwọn onífújì wo ló ní gbaná wà lẹ́yìn wọn?
Ah, wọ́n mọra wọn.
Ok, ẹ̀yin ò mọ̀ wọn?
Ah, wọ́n mọra wọn.
Ṣẹ́yìn ò mọ̀?
Wọ́n mọra wọn.
Rí àárín lọ́dọ̀ Wàsíù náà ibi tí.
Mo wá síbẹ̀ ní Friday.
Ṣẹ́yìn náà ganu wá?
Wọ́n àwọn Friday. Ah, mo ganu wá o, mo ganu wá o. Ìrẹ́ tó wá jà tí wá bẹ̀ ganu wá náà ni. Fákàlẹ́lúyà já ìpè wá lórí stage.
Ó pè mí lọ Idris. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń kọrin fújì yẹn sìn?
Kò sí mọ̀ràn tí mo ní fún wọn ni pé ká ṣe dáadáa, ká dẹ̀ ní tìjú fáwọn aṣíwájú, ká dẹ̀ ṣe dáadáa fáwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́, torí àwọn náà fìyàwó sílé, wọ́n fọmọ sílé kó tó tẹ̀lé wa lọ sóde. Kò ṣe pé ká wá gbé bùkátà ilé wa, ká wá gbé sórí band, káwọn ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ tán, kẹ́ bá wá tẹ́wọ́ fún wọn pé ẹ àtà àtà. Èèyàn ń ṣépè fúnra ẹ̀ ni. Tó bá ti lónú kọ̀pọ̀ láwọn ọmọ ẹ wo ọjọ́ ta ti ń kọrin bọ̀, 44 5 years, 44 years báyìí. Ẹ kárí àti ìṣe burúkú ni ọlọ́mọ ayẹ̀ká ti gbé orí ìṣẹ́ pìtàn. Ìyẹn mo fi sọ pé tó bá náwó kó má yọ ọ̀rẹ́ ọ̀rẹ́, ṣó ti gbọ́, kò sẹ́ni tó mọ bí tomorrow bó ṣe máa rí. Àgàgà tó bá ń kọ́lé kó má yọ ọ̀rẹ́ ọ̀rẹ́, ṣó ti gbọ́, kò sẹ́ni tó mọ bí tomorrow bó ṣe máa rí. Tó bá wá lọ sámẹ́ kó má yọ ọ̀rẹ́ ọ̀rẹ́, ṣó ti gbọ́, kò sẹ́ni tó mọ bí tomorrow bó ṣe máa rí. Ẹ̀yin tèmi, ẹ ó máa rárá dá ọ, ẹ ò ní dàrá bá dá. Ẹ̀yin tèmi, ẹ ó máa rárá dá ọ, ẹ ò ní dàrá bá dá. Ẹni rárá dá ló rọ́wọ́ yọ lásìkò yìí, ló dẹ̀ tó ń fowó ṣe nǹkan rẹ̀. Àràbá dá owó ní òtí sí Idrisa ló máa kọ́. Ọlọ́run má gbé bá wa, Ọlọ́run má gbé bá wa.
Love Idris Àdìsálẹ̀ tí ń gbádùn láti bí ẹ ṣe ń lò dé eré dáadáa.
Ah, bolílé sílé bọ́lọ́mọ ń kó mọ. àwa là bá wọn ṣe.
Ó sì wà ń bẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Love Idris káàkiri àgbáyé, ọ̀pọ̀lọpọ̀ tó wà nílùú òyìnbó tẹ́ ti ń béèrè nípa wọn pé ẹ bá wá Love Idris, àwọn náà la gbé wá fún yìí o. Ẹ fẹ́ ṣe patí, òde eré, òde ńláńlá, ẹ fẹ́ ṣèṣílé, ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ fẹ́ ṣòkú àgbà, máa ń ṣe birthday shout out fún wọn tó máa ní kẹ́ san, wọ́n máa fún yín lówó kẹ́ lọ studio, kẹ́ lọ ṣiṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wálé Adéyanjú, àwọn tó ní Ṣàgá, ẹ ṣe jù September bí April lọ́jọ́ bí wọn, àwọn ti London, àwọn ti America, àwọn Alhaja Seki láti Dublin, àwọn Káyọ̀dé Akínlẹ̀ láti Manchester àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wà káàkiri àgbáyé. Love Idris Adisa tẹ́ ti ń gbádùn tipẹ́tipẹ́, ẹ̀ tí nọ́mbà wọn dẹ̀ fọ́n káàkiri gan-an. Ẹ fáwọn olólùfẹ́ yín lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín sà.
07034481258, 07034481258. Love Idris, ẹ pè mí, mi ní máa gbé. WhatsApp number mi nìyẹn.
Bàbá, ìgbà tẹ̀ ń sọ̀rọ̀ àwọn olórin yẹn, ẹ̀ dárúkọ Sunny T rárá.
Ah, ọmọ alálùbáríkà ní kọ́lọ́n bá ń foríjì.
Ọlọ́run bá foríjì.
Ọlọ́run bá ń foríjì.
Sunny T.
Ikú ẹ̀ ká mi lára.
Ẹ́.
Àwa náà la lọ sí Ìfọ́ bẹ́ẹ̀. Èmi, Baby Barrister, kọ́lọ́n bá ń foríjì yẹn náà, àti ẹrú ọwá àti ìyá Ìyàbọ̀ kan ní Mushin bẹ́ẹ̀ yẹn.
Ẹrú ọwá.
Àwa la lọ ra ilẹ̀ fún tá a sí Ìfọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ifọ̀. Bọ́ ọmọ Yíbò ni nà.
Ẹ Yorùbá, ẹ mọ̀ kó ti dára wa.
Love Idris, ní ìkádìí ẹ̀, látìgbà tí Síkírù Àyìndé Barrister ti jáde láyé, onífújì tuntun míì wo lẹ rí tó ti jáde?
Látìgbà tí Ah, kò tí ì sí o.
Barrister ti jáde láyé. Kí ló fà á?
Ẹ mọ̀ pé àwọn tí ó ń jáde lọ bí àwọn Wàsíù Àyìndé, Pasuma ni o, Òṣùpá ni o, kíní kan, the same music náà ni gbogbo wa jọ ń tẹ̀lé. Pẹ́pà ẹnìkan tó dá yàtọ̀ bíi Barrister tó lè dààmú voice tiẹ̀ náà, ẹ kò tí ì sẹ́ni tó kọ pattern bíi Barrister gidi.
Tó jẹ́ kí káyé lè dìímú pé ah, eléyìí tún jiná bíi Alhaji Àgbà.
Eléyìí tún
Látàyà lálùmọ́lẹ̀ làdìsá ti jẹ́ bàbá ẹni lòun ò mọ̀ mí, bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látòkò nídìrí tiwa tipẹ́, fẹ́ni kí ọ tiwa tipẹ́. Alẹ́ ní lòun ò mọ̀ mí, bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé sígboro látòkò nídìrí tiwa tipẹ́, fẹ́ni kí ọ tiwa tipẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ sílé, ẹ fẹ́ ṣèkómọ ni, ẹ fẹ́ ṣèyàwó, ẹ fẹ́ ṣe jọ́ọ̀bì ní Nàìjíríà, lókè òkun ni, níbikíbi, ẹ pè mí. Òun mo ṣe dárúkọ nọ́mbà mi lẹ́ẹ̀kan: 07034481258. Love Idris, ẹ pè mí, mi ní máa gbé. WhatsApp nọ́mbà mi nìyẹn.
Ẹ ṣé gan, Love Idris Adisa. Thank you very much, sir.